Yọ̀mádé Gold.
Tún ti gbèdé.
Ẹ̀gbọ́n. Ìwọ lọmọ tán fẹ́ rí.
Ìwọ lọmọ tó ń sọ.
Lamẹ́ríkà yìí ní Maryland, tẹ́ bá fẹ́ ra gold tó bá gbà mú.
Yọ̀mádé Gold, ẹ pè é sórí aago.
Lọ́lá ìlú Yọ̀mádé, aláṣẹ Yọ̀mádé Gold.
Ó tún ti gbèdé o, ó ń gbóná fẹ́lifẹ́li.
Lọ́lá ìlú Yọ̀mádé, aláṣẹ Yọ̀mádé Gold.
Ó tún ti gbèdé o, ó ń gbóná fẹ́lifẹ́li.
Fẹ́lifẹ́li lọ́lá o, ìlú Yọ̀mádé, ọmọ wọn nílùú Iléṣà, aya wọn nílé Olújì, Maryland lamẹ́ríkà ló gbé pawó wá sílé. Tẹ́ bá fẹ́ ra gold tó bá gbà mú, ẹ pè Yọ̀mádé Gold sórí aago. Worldwide shipping làwa ń ṣe níbikíbi tẹ́ bá wà, ẹ pè Yọ̀mádé o. Lọ́lá ìlú Yọ̀mádé, aláṣẹ Yọ̀mádé Gold.
Ó tún ti gbèdé o, ó ń gbóná fẹ́lifẹ́li.
Lọ́lá ìlú Yọ̀mádé, aláṣẹ Yọ̀mádé Gold.
Ó tún ti gbèdé o, ó ń gbóná fẹ́lifẹ́li.
Ẹni tẹ́ bá rí
Tó fẹ́ ra gold gidi.
Ẹni tẹ́ bá rí
Tó fẹ́ ra gold gidi.
Kó pe Yọ̀mádé Gold
sórí aago.
Kó pe ìyá alájẹ gbogbo USA
sórí aago.
Kó jẹ́ kí Yọ̀mádé ta gold gidi fún.
Yọ̀mádé Gold gidi.
Bẹ́ẹ̀ni.
Yọ̀mádé Gold gidi.
Gidi ní Yọ̀mádé Gold original ni o.
Yọ̀mádé Gold gidi.
Súnmọ́ mi wá gbórin mi.
Kájọ máa jó lọ.
Súnmọ́ mi wá gbórin mi sẹ́.
Kájọ máa jó lọ.
Ó dáná abàṣẹ gbọ́.
Bẹ̀rẹ̀ kojo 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 bẹ̀rẹ̀ kojo.
Jójójó jójójó jójójó.
Bẹ̀rẹ̀ kojo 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 bẹ̀rẹ̀ kojo.
Jójójó jójójó jójójó.
Bẹ̀rẹ̀ kojo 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 bẹ̀rẹ̀ kojo.
Ó dáná, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá o.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá.
gbéga gbéga. Yọ̀mádé Gold, subsidiary of Yọ̀mádé LLC l'Amẹ́ríkà, wọ́n ta mọ́tò, importer and exporter ní general merchandise, báwọn dòwò pọ̀ kó testify sí i.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga.
Ẹ bá mi gbéga, ọba ọlọ́lá.
Ẹ bá mi gbé Jésù ga o, Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá.
Yọ̀mádé gbọ́, ààrẹ from zero
Ẹ̀gbọ́n.
To hero. Ààrẹ from zero gan to hero. Ìwọ náà kúrò lólódò, kúrò kó dá lágbára.
Ìdè mi ló já, àdúrà mi gbà.
One time, one time.
From zero zero to hero.
Alala mo bá ròde. Sọmọ̀rì gbajúmọ̀ mi o. Ẹ pé Yọ̀mádé Gold sórí aago. Ẹ fẹ́ ra góòdì. Etí Italian, Dubai àti Saudi gold. Ọwọ́ wọn ló wà o. Ẹ pè wọ́n sórí aago. Ọlọ́lá tí mo bá ròde. Lọ́lá ìlú Yọ̀mádé. Ìwọ náà kúrò lólódò. Kúrò kó dá lágbára mi.
Ìdè mi ló já, àdúrà mi gbà.
Ló já. Bẹ́ẹ̀ni.
From zero zero to hero.
Mọ̀nàmọ́ná ṣojú ọ̀run ṣeré kábíyèsí o. Ìwọ ló tàn mọ́lẹ̀ fòòrùn àwájú balẹ̀. Ìràwọ̀ wẹ́wẹ́ ń tanná ògo, òṣùpá ń tanná òkè àráyé kó tán ìwọ sọ pé ó ṣìkù kábíyèsí o. Jìhó Jìhóbà alágbàwí o.
Jìhó Jìhóbà alágbàwí o.
Jìhó Jìhóbà alágbàwí o ṣeun.
Jìhó Jìhóbà alágbàwí o.
Èrò bá mi kíró ní tèmi o. Lọ́lá ìlú Yọ̀mádé mi gangan tí mo bá ròde. Ọmọ wọn nílùú Iléṣà, aya wọn nílé Olújì. Ó ṣe mo dúpẹ́. Aláṣẹ Yọ̀mádé Gold mi, subsidiary of Yọ̀mádé LLC l'Amẹ́ríkà yìí. Importer and exporter ni.
Jìhó Jìhóbà alágbàwí o.
Jìhó Jìhóbà akóredé mi gẹ̀ẹ́sà kọ̀ìnkọ̀ìn ó ṣe.
Jìhóbà alágbàwí o.
One, two, three, go. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Okay. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba, mo ṣe kábíyèsí, mo ṣe kábíyèsí rẹ.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba.
Gbàdọ̀ balẹ̀ o.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Mo ṣe kábíyèsí rẹ̀.
Yọ̀mádé, ọ̀rọ̀ rẹ ló ń sọ.
Ọ̀rọ̀ rẹ̀ ló ń sọ.
Ọlọ́lá mo bá rò jẹ́ni rẹ ni.
Ọ̀rọ̀ rẹ̀ ló ń sọ.
Sọmọdé gbajúmọ̀ mo bá lọ.
Ọ̀rọ̀ rẹ̀ ló ń sọ.
Ọmọ tèmi kò lè dèmi tán ń ṣe.
Ọ̀rọ̀ rẹ̀ ló ń sọ.
Amẹ́ríkà ló wà tó gbé pa wá jẹ́ wá sílé.
Ọ̀rọ̀ rẹ̀ ló ń sọ.
Ó ń ta gold tó bá gbà mú o.
Ọ̀rọ̀ rẹ̀ ló ń sọ.
Ìlú Yọ̀mádé o.
Ìlú Yọ̀mádé o.
Gbogbo ibi tẹ bá wà, tẹ bá ti fẹ́ ra gold, ẹ pé ìlú Yọ̀mádé sórí àgọ́.
Ìlú Yọ̀mádé o.
Originality ní tiwa.
Ìlú Yọ̀mádé o.
Tested and trusted ní.
Ìlú Yọ̀mádé o.
Ìwà àjò.
Wájíjọ́ mi ní sẹ́yìn o.
Ìwà àjò. Ìlú Yọ̀mádé máa gbọ́.
Wájíjọ́ mi ní sẹ́yìn o.
Ìṣe yọ̀bì ìwájó. Ìṣe yọ̀bì ìwájó jomi lọ́lá tí mo kọ́kọ́ rí sẹ́.
Ìṣe yàbí wájọ́ fún mi Yọ̀mádé kò ní o.
Ọmọ wọn nínú iléeṣẹ́ yìí. Ìṣe yọ̀bì ìwájó fún mi akóredé mi Grace náà pín.
Ìṣe yàbí wájọ́ fún mi Yọ̀mádé kò ní o.
Ọlọ́lá mo bá ròde o.
Yọ̀mádé kò ní o.
Sọmọrí gbajúmọ̀ mi o.
Yọ̀mádé kò ní o.
Aláṣẹ Yọ̀mádé Gòdì ní Maryland.
Yọ̀mádé kò ní o.
Gbogbo ẹni tó yọ́nú sí ẹ. Gbogbo ẹni tó yọ́nú sí ẹ, tó ṣe nọ́mà gidi gan, tó wára go lọ́wọ́ Yọ̀mádé Gold, ìyá alájẹ gbogbo USA mi gangan ló ní mọ̀ wípé.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba lẹ́yìn yóò máa rí.
Àánú lórí gbà.
Adé orí ọ̀kín.
Ìmọ̀ ìṣe mímọ́ ṣe.
Adé orí ọ̀kín.
Lọ́lá máa gbóhùn lẹ́nu.
Adé orí
Ìlú Yọ̀mádé, ọmọ nílùú Iléṣà.
Adé orí
Aya wọn nílé Olújì, Amẹ́ríkà ló wà tó gbé pa wọ́n wá sílẹ̀ ní Maryland ní gángan.